This world is full of complex complexity, if I want to put it in a way that I am permitted to put it. This is how I will put it. This journey of justice for Mohbad came with U-turn, twist, and a lot and a lot, a lot, a lot, and a lot. And the reason why this became this way is because of the portion or part of the police in Lagos. It's just one office, one section of the police, one section, some group of people there that were opportune, let me put it that way, or let us even say inserted themselves into this journey that has become full of intrigues, full of fracas and everything. The police refused to do the needful. I'm not saying the Nigerian police, because some people do not understand how these things work. They think it is the police of the Federal Republic of Nigeria, the whole of the police of Nigeria. No. Some even thought it is the whole Lagos State Police. No. It's a particular section. The section that is given the mandate to deal with homicide criminal cases like this one. That particular section, there are certain people there that were sent, they call them the special team, to go and investigate, find out. When they went there, they came back deaf, blind, lame, like disabled people. That's how they came back, as if they are unable to process. But the truth of the matter is this: they do not want to process because this has to do with the daughter of one of their own, as corrupt as they can be. Yeah. Now, it's not a Nigerian thing or a Lagos thing. It is all over the world. Even the United States, you'll find rogue police officers. So we can as well say the police officers that came on board are rogue police officers. They refuse to do the needful on justice for Mohbad. And even when they were forced to do the needful, they did part of it. They exhumed Mohbad's body. And then we heard, and it is on record by the pathologist, saying after I done with the cadaver of Mohbad, the parts that needs to be taken, it was handed over. And from what I heard, it took about 3 months or thereabout to 4 before they now handed it over to wherever, whatever. We started hearing some Pennsylvania, United States story. You all know the story. So this is what birthed these things that we are dealing with right now. But this is part of the journey anyway. Activism is part of the journey. I've always said it, justice for one is justice for all. The reason I decided to come up with this at the beginning is because I want you to be prepared for what you're about to hear. What you're about to hear will shock you. It will shock you. This is battle for battle. This is not going to be an easy one. It's not going to be an easy one. Yomi Fabiyi is on fire right now. It's on fire right now, and it's no longer a joke. It's no longer going to be business as usual. In fact, well, it is what it is. These kind of things are bound to happen. Without wasting much of your time, still on Justice for Mohbad, let us get right into it. Please like, share, tap on the subscribe button, turn on the notification bell, returning subscribers and those that have been here, I say a very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pocket. If you like what we do here and you're for justice, smash on that button that says thanks. Let's get right into it.
Years as an actor. Àrífín tóun tẹ̀gbin. Being an activist is well over 10, 15 years steadily doing things to change the society, playing my part in my society. If anybody in their right sense thinks that we together in a particular struggle means that ó ti wá túmọ̀ sí pé they can tell me what to do, they can gag me, when one of the reasons why I go into activism is to stand by one of the tenets of human rights, which is the freedom of expression. If that is what you are thinking, you need to check your brain. You need to get yourself in hospital. If there is anything I would never allow or give down, pé èèyàn máa gbà lọ́wọ́ mi, is my freedom Of expression. If that is what you are thinking, I finish ní o. I don't care who you are. I don't care what you think you're doing. Don't ever, ever make that attempt in your life to look at me, call my name and say you want to gag me or you tell me that I cannot freely express myself in things that concerns me. I am nobody's puppet. Yomi fẹ́ humble, Yomi ò ṣe kíní kan, ó ti e don tey o. E don tey o. It's time for everybody to know. See, people should not get it twisted. This is a struggle. This is a clear struggle. And at the end of the day, it's not a do or die affair. And if we are doing a struggle, if it is certain that expressing myself will unburden, expressing myself will bring truth out, expressing myself will bring clarity. If you don't understand, you need to just shut up. I am not doing this for anybody to like me. You can't be doing this because you want people to love you. No. I just need people to stand by what is right. Do your right thing where you are. Ever take advantage of the fact that I am doing this with, and everybody thinks it's an avenue. After this whole stuff, some certain things kò lè jọra wọn o. If I am in a serious battle, if I can look in tí mò ń kọ nǹkan against the commissioner of police tó lè ní pé òkè ẹ lọ mú Yomi kẹ́ arrest, you are now telling me who and who I can criticize, who when I see that they are doing something against justice tí mò ń wá. If you are doing justice to satisfy one person, I am doing justice for somebody that cannot even stand up and say thank you. It's quite unfortunate, and I've given it enough honor and respect to those on this platform. And I will say this and I will say it again. Ẹ má máa mix ẹ mọ́ra wọn. Mi ò kàn ṣe competition. Justice for Mohbad is not a competition. And I can say it with my full chest. Pé wọ́n kọ #JusticeForMohbad. Tó bá dálẹ̀, tó bá túṣà, ẹni tó bá lóun ṣáájú mi kọ #justice for, tó bá ti kọjá mẹ́ta sí mẹ́rin, onítọ̀hún parọ́ ni. But the fact remains that if I am doing, people are supporting my movement, supporting a foundation, a human rights organization, and somebody, whoever you are, you are doing everything to destroy the work to the extent that millions of naira are not only wasted, series of pathway to justice were blocked and messed up. Débi wípé it's now putting my own life into jeopardy, putting the lives of innocent people into serious jeopardy, risk, and hurting the justice movement. And some people will sit down and tell me who and àrífín pọ̀ o. Gbogbo ọ̀yà ló pẹ̀lẹ́ lódù. Let me make it clear. I have said it and over. I am not in the league of àwọn kan kóra wọn jọ wọ́n sọ tó bá jẹ́ pé ọ̀rọ̀ wọn affect yọ ni, I won't even go this far. Ẹ lọ́nu mọ̀ yàtọ̀. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn ò lè dọ́dọ̀ rú èmi. I'm not in, ó jìnnà síra wọn. The people that I want to be mingling with, that I will be progressing with this stuff. Nítorí pé in this particular justice for Mohbad, ẹ̀yin tẹ̀ wá díẹ̀, that's why gbogbo eléyìí ṣẹlẹ̀. And I've learnt my lessons. I am not into all this fracas, cyberbullying. I speak my truth. Ìwọ tí o bá tó bá ti rí gbogbo kínní, torí ẹlòmíì ò ní mọ ibi tí òun ti bẹ̀rẹ̀ sí ní problem in life ẹ̀. If somebody could come up and do this, listen up, guys. Come and see the whole nonsense.
None of these hypocrites were able to call this person to order and say, "Why are you doing this? You are telling me," no, it's terrible.
Kankan o, mo sọ yẹn tó lọ dáwọ́ búkù kan tó tún fọpọ́ oyin sálọ, tó wá Kóredé kiri, tó sọ Kóredé mi màá wá mú ẹ mi ní bá yín dá sí o. Ẹ má dáwọ́ kankan o, mo sọ fún yín sìn, ẹ má dáwọ́ kankan o. Ẹ tún dáwọ́ tó ẹ máa gbọ́ Kóredé mi, Kóredé mi, mi ní bá yín dá sí o. Anything tí bàbá bá fẹ́ ṣe, àbí kò yẹ yín? 3 seconds video, 3 seconds video, wọ́n gbé síta láti jọ yìí. Bàbá ló wò fojú òun rí
You claim you are an adult. Olóbì ni ẹ́, you have your own children. Somebody you claim should not be criticized is here condemning. Kò ṣe pé bàtọ́ lóhùn ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, òun fẹ́ debunk ẹ̀. After she tried to debunk, we went on. Mi ò fún lésì. I told the other lady, "Ignore this person." Now you are on a mistake here o. You are mistake. I'm not in that league of ẹ̀ ń ṣe fracas. Ẹ máa ṣe kó àwọn tó máa affect ló máa affect o. Ask yourself, ìjọ tẹ́tí ṣe àwọn tẹ́tí bring down, èwo lẹ ti better jùlọ? Kẹwàá rò pé irú èmi, do you know the level ṣé àwọn friendship tèmi bí lèmi wà, àwọn friendship mi wà ní ṣé àbí nígbèdè ọ̀nà ni kí friendship kò di owó ni ìkọ́kọ́ ìkọ́jọ́ wa lójú jura wa lọ́nà. Now this person started torí pé ẹ̀ mọ̀ yàtọ̀, because you're not living the comfort of where you're sitting to go out there and risk your life. I am risking my life with these people. Àtẹni tó send 3 seconds, àtàwọn tí wọ́n fẹ́ kó rí. Now I am now telling you the pain, àwọn nǹkan tó wà ń díẹ̀ ẹ sọ̀rọ̀ undergé hàn ṣe bákan. Now listen up.
Ní fídíò sójú, ẹ má dáwó o. Ẹ jẹ́ kó máa display nuisance wọn. Ẹni bá fẹ́ sún àdúrà kó sùn ẹ̀.
Ó ní kémi máa display nuisance. Ìwọ tó condemn mi pé kí ló dé tí mo ṣe react, tó bá jẹ́ pé o ò padà o ò wá bó ṣe máa condemn tẹ́ni ṣe, tó bá condemn mi, gbogbo ègún yẹn máa padà sórí ẹ̀. Tó o bá gbà ní ọdún ìwà gbà lọ́dún tó ń bọ̀. Ẹ jókòó, ẹ kóra yín jọ. Continue your not you are not understanding the gravity of this stuff. You think it's about ẹ kọ̀kọ́ra yín. Kí ni ọkọ̀ mi pẹ̀lú ẹ̀ ń kóra yín jẹ́? Ẹ sọ̀rọ̀ mi. Èròjà nìyí, you are irinṣẹ́ tẹ máa dárúkọ mi. Ntẹ́mi ní lára kọjá ògbódò ọ̀dọ̀ tẹ́ nìyẹn. Now you are saying èmi ń ṣe nuisance, nuisance. Èèyàn kan ti wà ní court, five count charges. Now we are getting to where we are getting now. They are gonna be mi tẹ gbọ́dọ̀ sọ gbó yẹn. This was after this woman. This was after she displayed the house of Mohbad's neighbor. The man was going to be charging me to court for putting his life at risk. Ẹni ìdẹ́ ló ṣe ẹni kì í má sọ̀rọ̀. Ẹ rò pé ẹni ń disturb justice nítorí gbogbo yín ẹ ṣe ẹ wá justice àbí ẹ kò fẹ́ máa rojọ́ because you all sit. This person is toying with something sensitive. Ẹni kì í yà sọ́tọ̀ kó ṣe ẹni tí mo gbọ́dọ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Ẹni tí mò ń dárúkọ, tí bá dárúkọ bàbá Mohbad, his brother, ẹ bọ̀ kọ́tọ́ pé power of attorney ni ẹni yàn, power of attorney, ẹni tó ṣe tó ẹni ohun tí bá ti ṣe ló ṣe. Ẹni ìwá ṣe adúrú nǹkan yẹn, ẹni kì í yà sọ́tọ̀ kí n dẹ̀ ní mò ń jà fún justice. Ṣáyé ni bàbá bẹ̀rù ni who are ta làwọn eléyìí tí mi nílé gbẹ̀rìn? You think I'm fighting for family? Ẹ bá gbọ́ lọ.
Bàbá ò bá yàn kankan ṣiṣẹ́ pọ̀. Tí lọ́ọ̀yà bàbá bá nídìí láti ṣe nǹkan kan, sá wàhálà á ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ má lọ dáwọ́ fẹ́yàn kankan kó fẹ́ gba lọ́ọ̀yà o. Format ni o, mò ń sọ ilé fún yín sí i.
Look at for ẹ kò béèrè pé for what purpose is all this nonsense for? So if you cannot say to this person that, look at young woman, eléyìí òun ṣe pé òun ìlara, you are gonna be hurting the stuff. Èèyàn kan wá ní tẹ́mi bá dá lóhùn ló ṣe máa èyí tó ń ṣe ìtẹ́jọ́ rẹ́rìn sí lẹ́yìn, ó ń gbéga ní àbí.
O ṣáwọn èèyàn tiẹ̀ lówó tó fẹ́ dá mọ́ṣá, àbí nǹkan tí mo sọ yẹ yín? Akóredé ló fẹ́ mú lọ o.
O. Ẹni bá fẹ́ sún àdúrà, kó lọ sún àdúrà. Àdúrà ò bá sùn kò bá.
Ẹ gbọ́, ẹ gbọ́ lọ́dọ̀ọ̀dọ̀. I don't know how many years this girl has spent in the UK. Pé mo ti ń lọ sí ìlú òyìnbó, UK tó wà yẹn, 20 something years. It's quite sad. And you are now, ẹ wá ń ṣe àbòsí. You saw, you gbogbo wọn lórí eléyìí o. Wọ́n rí o, wọ́n believe pé this person has got the right to destroy the work I am doing, to pervert the way of justice. Kò ń ṣe ọ̀rọ̀ dragging. If the governor is doing this, if the AIG, if the commissioner of police is doing this, you should know that we are going to take it up against them. I will scream out. Ẹ wá eléyìí wá ń ṣe, ẹ wá ń dòbí mi àti ah sí level now. Ah sí level. So when you think they do all this kind of nonsense, so I should make them look like a sacred cow. Ẹ máa gbọ́ lọ.
Kò bá a máa sùn, à ń padà lọ sí inquest. Wàhábù ti write, ó máa write letter sáwọn inquest. They need to open that inquest. Kò sí ètò káwa pẹ̀lú Bankole and shit. The inquest will be reopened.
Can you imagine?
So àdúrà mú kankan sí ẹ̀.
Saying Bankole and shit, a whole senior advocate who is also in justice for Mohbad. Ìwọ nìkan ló ṣe ohun tó right. And ẹ̀dẹ̀lẹ̀ ní ẹ̀rí ọkàn. Your conscience is not your policeman. You think because you have access to data or Wi-Fi, you can call my name. Ó jìnnà síra wọn náà. Kí erin kú sílẹ̀, kí ẹkùn kó kú sílẹ̀ 20 ọdún. Ìran ajá kọ́ ló bá wọn lọ ṣe ẹpẹ̀lẹ́bẹ̀. And at the end of the day, you could not even decipher the difference. And to let people know, but oh, tell you, if you cannot call this person, like, what have you done? Coach Kane Bebu is a different ball game. They were blocking means to get justice for Mohbad, and you want me to keep quiet or separate them? Mo sọ sí mo ní ìyá Mohbad, ó pẹ̀lú ẹni tó ń block justice for Mohbad. Because she's not in this camp, you think I shouldn't talk about her. So I believe pé okay, tí Múyìwá yẹn bó ṣe wà yẹn, ọ bàbá Mohbad fúnra ẹ̀ gan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tó bá dé stage kan, tó bá rí pé ọmọ òun ló wà involve, àbọ̀mọ yẹn gan ló wà involve, kò lè fẹ́ da gbogbo justice for Mohbad kó dànù. Ṣẹ́yìn lẹ wà níta ni. You're not there outside. I'm facing these people. I am the one tí mo ṣe press conference, tí mo kí bàbá yìí, tí mo ní kó tún fún látẹ̀wọ́. I never said he's not looking for justice for his son, but àwọn nǹkan mi wà tẹ́lẹ̀ fẹ́ ṣe tí ẹni tí ẹ bá múlẹ̀ as power of attorney tó bá ti ṣàdúró kan tó yìí, kẹ́mi tó lè lọ sí court against ẹ̀, mo gbé kinní jáde. Some people are telling me, if you keep talking about this person, that's an insult. And if you nìyẹn o, if you know you are doing anything for me, please stop it. Anything tó bá rò pé o ṣe to in the course of this thing I am doing, keep it to yourself now. Ẹ jókòó sí péjì kẹ́kọ̀ọ́ àwọn tẹ́ bá máa kó jọ àtàgbàlagbà, ẹ bẹ̀rẹ̀ sí ẹ ṣe wọ́n lè bàtà bá ṣe pẹ̀lú orúkọ mi. Ó jìnnà síra wọn. Tájá bá gbogbo ajá tó bá ń gbó kọ́lé ọmọ rí o. Ẹ má máa rò pé tẹ́ bá ti ṣe gbòdọ̀ tí yẹn ọmọ máa èmi ò sí league irú àwọn actor yẹn o. I can't see. If you're not in my purview, I can never see you. But not on your life. Don't ever try it again. No matter who you are. Telling me how to express myself. I am an activist. I believe in my fundamental right of expression. Tí o bá fẹ́ kí Ọlọ́run má fìrè fún ẹ, don't ever, nobody should ever try it to tell me how to express myself. Tó bá fẹ́ gba gbogbo nǹkan lọ́wọ́ mi, ẹ má dánwó nìyẹn wò. Tí ẹ bá mọ right yín, tẹ́ ẹ mọ who you be in life. Tó jẹ́ pé kéèyàn kan wò sùsùn, ẹ kí lè rò pé fi láyé pè lọ. You tell me how to express myself at this stage of my life. Kí lè mọ̀ tó ń pè fanship? Fan wo lẹ ti ní? That nonsense and disrespect, ẹ fi mọ lórí àwọn péjì yín àtàwọn tẹ bá lọ pẹ́ tó ń wà ní same low level, ẹ keep it to them. If I'm fighting for a cause, I fight diligently. Nígbà tí mò ń ṣe wàhálà yìí lọ, tí ó block gbogbo ẹ̀, ẹ wo sunsun, ẹ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ pé, "This woman, what you are doing, I can't see you talk about it on your pages." Ẹ wá rò pé nítorí ó ti jẹ́ èmi tí bá complain nípa arú yẹn, ẹ rò pé tí bá sọ̀rọ̀ tó bá jẹ́ bàbá Mohbad kò bá, you think I cannot talk? You think I'm doing it for Baba Mohbad? I'm doing it for a Nigerian. It's the law.
Ẹ mọ̀ yàtọ̀. I am not, I have an NGO on human rights. I am doing my own work. Iṣẹ́ ni, kò ṣe eré, kò ṣe blogging. Iṣẹ́ ni activism. Know the difference. The fact that ẹni tó bá believe in what I am doing, you voluntarily support, it is also natural. Mi kàn pa anybody. But for you to think at this stage of my life, somebody did all this, mo lọ court, mo involve ọlọ́pàá, a ṣe gbogbo ẹ̀, mo gbé expert dání, and this lady destroyed everything with as nonsense on her page. And ẹ̀ dẹ̀ feel ẹ̀ wò pé, oh wow. So bí bàbá yìí ṣe ṣiṣẹ́ ọ̀rọ̀ CCTV yẹn, ẹ̀ ń gba information lọ́wọ́ ẹ̀, ẹ̀ dẹ̀ lọ ń block ẹ̀, wọ́n dẹ̀ tún lù ẹ̀, wọ́n fi page ẹ̀, ẹ̀ dẹ̀ fi ń block gbogbo kíní yẹn tó tún lè kó wàhálà sí mi lọ́rùn. Because tí o bá ṣe pé bóyá olú ẹ̀ dúró dáadáa ni, and I was able to defend myself, the man was going to be going into court against me and her. Come and join me into his suit against the nuisance yẹn pé I just put life into risk. For what? To now think responding to them would keep up ẹjọ, how would they stop me? Ẹ fẹ́ accept pé these people are terrible criminals, present wọ́n fi terrible dirty envy, ìlara, wọ́n fi kún tó ṣe that could cost people their lives, that will cost the young boy to continue to stay in the morgue. Nígbà tẹ́ ń bú mi, tẹ́ ń ṣe ìdọ̀tí, tẹ́ ń ní mò ń parọ́, mo sá lọ, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ṣé mi ò tẹ̀síwájú lórí nǹkan tí mo ṣe ni? Do you think all my fans will have to come out and show off here pé àwọn ń ṣe kinní kan? Ṣé gbogbo kan tá ti ṣe sẹ́yìn náà? What's all this nonsense? Kò wá kò sí regard mọ́. Gbogbo ọdún yìí dẹ̀ kan pé rẹ̀ lọ́yà because you saw an actor dedicate his time for a struggle for you. It's pure nonsense. Ẹ stop wèrè tẹ́ ń ṣe. Ó ń dùn wọ́n yín pé ẹ ti rí Yomi Fabiyi ó ṣe. Ẹ rí pé ó bẹ́ẹ̀ ṣe easy. It's not that easy, please. It's because we are in a particular struggle jọ parapọ̀. And I can't be proud to say I don't want to relate to people. Lẹ́sẹ̀ rí bẹ́ẹ̀. It's pure nonsense. Everything I've been doing, mo ń ṣàlàyé, mo ń sọ ohun tó ń dùn mí. Ìpè this lady kò ń ṣe pé bóyá ó ń bèèbú lásán. Gbogbo ìgbésẹ̀ tó lè gbé láti destroy bí Mohbad ṣe máa rí justice, òun ni wọ́n block. Ẹ sọ fún mi pé mo kí ló kàn mí pẹ̀lú dragging abẹ́ ìṣe kiri kan? What ṣé ẹ rórí ni? Tó bá yẹ pàjọ wà Nàìjíríà ni pé Fámúyìwá wà Nàìjíríà àbí Bukky Jesse yẹn, she will be, mo fi ọlọ́ba búra, she will be in court with me by now. I am talking about kò ń sọ̀rọ̀ ebú. Ẹ dẹ̀ fojú fún ogun bẹ̀yẹ, ẹ sọ má dárúkọ kiri kan. Èèyàn bàbá sọ pé power of attorney òun lélẹ̀. Kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ owó ẹ̀ bá mi ìdásọ̀rọ̀ go for me. I am saying you have access to fund. Take the right step. Gbogbo bí tẹ́ ẹ̀ lọ yẹn kọ́ lẹ máa fi rí justice. Tẹ́ bá ń lọ sí radio station ní ẹ bá mi wá justice fọmọ mi. Tẹ́ ẹ gbégbèsè lọ sáwọn tó bàbá yín wá ibi tó bá ti wá yín ní police station. Kò ṣe pé dọ́dọ̀ ọlọ́pàá wọn ṣiṣẹ́. I explain to you, do that. You're telling me kí ká ní bàbá bàbá tí mi lè advice. Lórí case, mò ń fèsì AIG, mò ń fèsì governor, mò ń fèsì kiri kan, mò ń fèsì oríṣiríṣi yàn. You're telling me this is so personal, I cannot ta ló ráyè gbogbo kiri? Do I look like a somebody tó yẹ kó kò ní respect ni? Continue to hear the nonsense she was saying. Ó tán yìí òun gbàgbé ṣe kí ni, you still want to destroy what you are doing and you want me to keep quiet. Keep quiet for who? I tell if you don't know why you are in the justice for Mohbad, keep it to yourself. Allow me to do what I am doing. I'm not doing it to satisfy. I'm just doing what I want to do. Ẹ mọ̀ yàtọ̀ nu tẹ̀ wá ìwọ tó wá ṣe láti fi satisfy yẹn kan face ẹni tó wá satisfy. That is your own vision. Ìwọ̀n bá bí tó lè bá dé nìyẹn. That is why at the end of the day, the only thing you can do is to keep people's name in your mouth and start messing it up. Mo dárúkọ àwọn eléyìí ni. Kí ni ìtẹ̀mí pẹ̀lú àwọn eléyìí? I'm telling you the criminality they are doing. Ẹ wo tí ẹni tí wọ́n pè on a very good day by now, the Baba Mohbad should be looking and saying, "Mr. Yomi, if this is what my brother had done to everything you have been doing, I am deeply sorry. I am deeply sorry. I never mo sọ síta, I brought out everything. You are telling me I should not call his name. Who the kí lẹ̀ ṣe náà? Ọkùnrin tó sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ṣe. Mo ṣe wàhálà, èèyàn rán àwọn apànìyàn. He sent àwọn apànìyàn, people that can take people's life. Àwọn ẹlẹ́ni tó entrust life on my hands. Mr. Yomi, because you are an actor, you are an activist, this is what we have. They confided in me. Mo wá gbé lọ báwọ̀ tó péré ní àbúrò bàbá Mohbad, and instead of you to do the right, o wá ń rán àwọn èèyàn assassin kọ́ ló máa threaten wọn, and you are telling me I should not talk about Baba Mohbad. How do I want to talk about Famuyiwa without mentioning him? Ìgbà tí mo ti ń sọ tí mi dárúkọ wọn, did he respond? What kind of nonsense is this? Who the hell tálẹ̀ ẹ̀rọ ẹjọ́ kí lẹ̀ ẹ̀rọ ẹjọ́ ṣe papọ̀? Èèyàn ń fúlẹ̀lẹ̀ fúlẹ̀lẹ̀, mo ń bá yín dá sí apá péjì lè mo bá yín ẹnì kú bẹ́ẹ̀ náà. Mo ṣe wá useless, mo ṣe wá loose to, because at the end of the day you will still mess it up. Ẹ wá lọ pé tẹ bá jókòó, ẹ náà ṣe kíní kan, máa dárúkọ mi. What's wrong with that? Don't send any mi lè rí. Ẹ bá send pé ọkàn wọ́n bú mi kan, irinṣẹ́ ni wọ́n. They must be talking about me. Èèyàn jágbàlagbà, ó nírun funfun lórí, wọ́n máa jókòó látara, wọ́n máa deliberate lórí mi. Ṣé ẹ mọ̀ pé ogun òkìkí ni? Wọ́n bá bú mi, wọ́n bá lórí mi, wọ́n gbọ́dọ̀ máa sọ̀rọ̀ mi. Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ Fẹ́mi Brainard? Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ Fẹ́mi Brainard? Ìjọ wo lẹ ti sọ̀rọ̀ pa ẹ̀? Ìyẹn mi pé wọ́n popular jù mí lọ, àbí ó mi pé wọ́n mi ò wá, ó jẹun jù mí lọ, ó mi pé ó yasó jù mí lọ, ó mi pé ó yàgbẹ́ jù mí lọ. It's pure, I understand. Ẹ wá miss me talking about people doing something serious. Ẹ miss ẹ pẹ̀lú ẹ má darúkọ kinní kan, má darúkọ. Ṣé mo ń tẹ̀ ṣiṣá? Bàbá gan tí bá rí physically, tí bá sọ mind mi fún, ó máa, Mr. Yomi, má bínú, ó tó bẹ̀ kẹ́ bínú, cause mo rí gbogbo wàhálà tẹ̀ ṣe. Mi mọ̀ pé ṣe làbúrò mi, gbogbo iṣẹ́ tẹ̀ ṣe léṣe ló kàn ń ṣe nǹkan láti dànù. Tó bá dẹ̀ pé yìí bàbá tẹ́ bá dẹ̀ ń dákẹ́ sí tẹ́ sọ̀rọ̀, that means you are supporting them. Ẹ kàn ń tọ̀ mí nìyẹn, because I don't need to even see you before what I want to do. Àbáwọ̀ mo ṣe máa sọ fún yín pé your power of attorney, ẹ mọ̀ kọ́ tó pé power of attorney ni pé èmi ò, èmi kọ́ ẹntẹ́ni ẹ bá ti pa tó bá ti ṣe, èmi ni mo ṣe lẹ́sọ yẹn. That is the meaning of that. Ẹni tẹ́wá ní nǹkan tí bá ṣe ló ṣe. Ó dìídì ń lọ rányàn kọ́ lọ́ máa dúnkùkù máwọn tá fẹ́ gba CCTV lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ gbogbo millions ta ná waste. Ẹ wo gbogbo wàhálà tí mo ṣe. They went after my life, they did everything. Kí ni assurance pé kò ṣe Mr. Famuyiwa gan ló pàdé àpòpọ̀ láwọn tó ní kọ́ wá gbẹ̀mí mi? Tọ́sí báwo gbogbo kan tó ṣẹlẹ̀ sára àwọn tó wà pẹ̀lú wọn gan àti tó Ògúnláka igan tẹ̀ tí kọ́kọ́ forí ẹ̀, ó ti forí ẹ̀ ṣọ́gi, wọn á ti mọ̀ pé ókè o, bóyá ara wọn gan rè. So you need think at the end of the day, I don't respect him. I'm still doing this for his son. I'm going this far for his son. So tọ́ba wá ṣe nǹkan tó dùn mí, kí n pa, kí n sọ pé kò ń ṣe ẹni tí mo lè express ara mi fún. Ẹ̀yin lẹ ilẹ̀ wàá rú level yẹn torí àbòsí lẹ̀ ń ṣe. The reason why you think you want to attack is because ẹ ti ṣèkà jù, ẹ ti jábọ́ jù, ẹ ti parọ́ jù mọ́ mi jù. Ẹ wá rí i pé Ọlọ́run sọ pé Ọlọ́run ò jọ yín. Yomi náà ni at the end of the day ẹ mọ́ bẹ́ ṣe lè control ẹ, and you went about. Ẹ wá opportunity ẹ ti sáré fẹ́ tèmi kọ́lẹ̀ ń ṣe mi gbogbo ọ̀rẹ́ akẹ́fẹ́ káwọn fẹ́ níjọba jàmbì kò dín tí fẹ́ tá à ń ṣe lọ lọ́wọ́. Justice is coming, but please note it. Gbogbo nǹkan lè gbà lọ́wọ́ mi. Don't, no, not on your life. Mi ìfẹ́ mọ bó ṣe jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí lágbàáyé. Don't ever try it to say you want to gag my freedom of expression. Kò sí mo lè bá anybody kó anything anywhere. Mi ì ṣe human rights because of anything. Freedom of expression is sacrosanct, it's germane, it's too powerful. You cannot tell an adult like me mo ń gbowó jẹ lọ́wọ́ yìí ni torí struggle kọ̀ pàápọ̀ ni, kò ń ṣe pé nǹkan tó máa lọ continuously lè ó ṣe lọ́la sí kò ń ṣe kò jọ rárá. I know this game. Human rights community is a different ball game. Majority of not, you are not in this field. Ó kọ̀ wọ́n ẹ kò rò pé ẹ lè fi bẹ̀ lórúkọ period. But ẹ wo struggle tó wà nílẹ̀ kan pé ogun eléyìí yàtọ̀. Ẹ dẹ̀ fẹ́ sọ́ ní dáwọn èèyàn wá ṣàdúrà àwọn méjì ṣe nǹkan báyìí. Ṣé mo dárúkọ wọn 2 months ago ni? Mi lọ bá wọn, mi lọ ṣẹ́ anything. Gbogbo bó ṣe lóun gbé wọn débẹ̀, òun ṣe oríṣi ẹ̀ rí kí n criticize ẹ̀. Ká níyẹn ni mò ń ṣe ló yẹ kẹ́ sọ̀rọ̀ pé Yomi, ìwọ máa ṣe tiẹ̀, má criticize ti Bukky. Wọ́n ní àwọn ẹni wọ́n ń dín gbogbo nǹkan tí wọ́n bàjẹ́, ẹni kí n má sọ̀rọ̀. Ìwọ wọn sọ pé wọ́n nìkan, ìwọ ò ní support. Who are you? Àjọ mo ti ń rìn láyé mi, àwọn fans tí mo ti ń lọ tó ti ń ṣe dáadáa fún mi tí mo ti wà mi ti pàdé majority. Kí lè ń ṣe yín dẹ̀ ṣe wèrè?
The fact that I'm dealing with people here does not mean my fans, some of them might not be into this one. Ṣé màá lọ bá wọn máa pò ní? Kò tí ẹ wá sí regard, kò sí kankan. Ẹ máa fojú social media máa fi máa bá mi sọ because I don't talk camera. No, this is pure nonsense. Stop on the just èmi ò sí ní gbogbo ẹ̀yin tẹ ẹ̀yin set yín tẹ̀ ń ṣe social media ẹ̀ ń búra mí ní kí n fẹ́ máa dárúkọ gbogbo ẹ̀yin ẹ̀ ní ó sì máa jìnnà síra wọn bí wèrè. Mo fi Ọlọ́ọ̀bá búra, àfi tí bá ṣe àbòsí pẹ̀lú Ọlọ́ọ̀bá ni, àfi tí bá ṣe àbòsí pẹ̀lú justice of Mohbad. Ẹ bóyá nǹkan tí mo ti fèsì lẹ́mọ̀ nǹkan tí mo fèsì lọ́wọ́ yìí, ẹ bóyá nǹkan tó náà ti kó mi yọ́ǹdí ẹ̀ ni. Ṣé àrò báwọn eléyìí ogun ni? Ṣé àrò báwọn eléyìí ogun ni? Kẹ́mi tó lẹ́yìn jókòó sórí kiri ẹ ní láti ọlọ́ọ̀kọ́ lọ ń ṣí lójú kẹ́ mọ tó wà offline. Ẹni tó bí ọmọ ẹ̀ tó bí tó gbé sínú tó, I made it known to her lórí ọ̀la, physically you are no longer relevant because ẹni tí bá bá ní way ohun tí ìlú fẹ́ ṣe yìí will crush you. Ẹ wá ní kí n máa yọ èèyàn kan sọ́tọ̀. Kò sẹ́ni tí ò lè ṣe mistake náà, kò sẹ́ni tẹ́lẹ̀ ọ̀rọ̀ ò lè gbé wọ̀. You think at this stage of my life, age tí mo dé, tí n bá pẹ̀lú bàbá Mohbad yẹn pé sáà ẹ wo gbogbo wàhálà tí mo ṣe, ohun tí ọmọ kì í sọ pé nǹkan tádùúrà ṣe gan rèé, he still owe me an apology. Ẹ má bínú, àmì ìmọ̀ kókò báyìí ló ṣe o. Èèyàn kan wá jókòó, ó dẹ̀ fẹ́ kọ́ ló ń fire fún ẹ. You think ìtọ̀rọ̀ tó bá sọ yẹn ló máa yọ orúkọ tèmi, àbí ló máa dé mi padà sẹ́yìn, àbí ní òní jẹ́ kí n parí iṣẹ́ tí mo ṣe? Let me make it a point of note, with or without you, n tẹ́mi ṣe lọ, àfi tó bá yẹ kókò sọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni, I will deliver on this mandate and justice will be served. Àpọ́nlé ni pé àjọ ń yọ̀ síra wa lọ́rùn, àròpọ̀ àjọ ṣe ọkọ. Stop deceiving yourself. It is God behind the wheel. Ọlọ́run ló wá díẹ̀, ẹni tó máa lò ó ti mọ̀. Ìwọ tó o bá ní lò, Ọlọ́run máa yọ ẹ́ dànù. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rò ó ni, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fi mí ṣe yẹ̀yẹ́ tó, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣàbòsí tó, kò yẹ kó jẹ́ pé irú èmi ni màá ṣì wà in the forefront now. Ẹ kò béèrè lọ́wọ́ ara yín pé gbogbo èbú tẹ bú ní ṣèṣì, gbogbo èpè tẹ ṣẹ́ lè ṣí, ó ṣe jẹ́ pé mi mo wàá jù sí, nítorí pé ẹ jámọ́ kọ̀kọ́, àbòsí lẹ̀ ń ṣe, ẹ mọ̀ pé ẹ sí mbẹ̀. And I give you the privilege to relate with you, you are still not appreciated. You think after this one, gbogbo rubbish yẹn ṣe máa continue? Ẹ wá jókòó àwa ní báyìí. Stop that nonsense. Ẹ fi gbéraga, ẹ gbé dọ̀tí yẹn pátákópa yẹn, ẹ gbé sọ́dọ̀ àwọn set yẹn, àwọn tẹ̀jọ́ ń tàn kiri. Kẹ́ ẹ máa rò pé irú orúkọ tèmi ní orúkọ à ń jà fún justice Mohbad lórúkọ tèmi. Mohbad yẹn gbọ́dọ̀ jí, ó gbọ́dọ̀ jí ní láìfẹ́ kó rí mi sójú, kó níbo lè fẹ́ gbà mí, kó bá kàwọ́ sókè tó bá rí mi. Ó gbọ́dọ̀ rí mi sójú, kó bá sọ pé ah ẹ̀gbọ́n, kó bá sọ pé òun ti mọ̀ pé mo ẹwà nú ayé ẹ̀gbọ́n, mo pẹ̀lú àwọn tó ti wọ̀ yìí. Ẹ wá ní at the end of the day wá àná, ẹ fi wèrè lẹ̀ o, ẹ fi wèrè lẹ̀. Kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin mẹ́rin rẹ̀ bẹ́ẹ̀ wá ń bì tẹ̀sí rò pé at the end of the day, ẹ wo bí ìwọ tó bá ti ń ṣe nǹkan tó dáa, a clear conscience, you don't have to be scared of anything. Mo ń sọ̀rọ̀ nǹkan téèyàn ṣe tó wà grievous. Òun ṣáájú mi bẹ̀rẹ̀ justice for Mohbad. I will play her video where she's telling everybody, even Ìyábọ̀, pé even gan káwa tó dá sí ìwọ Ìyábọ̀ bí Yomi Fabiyi ló bẹ̀rẹ̀ justice for Mohbad. Kí ló kọ́ mi pẹ̀lú pé ìṣe kiri kan? Kó jẹ́ pé mo lọ ń tọrọ owó ni, kó jẹ́ pé mo ń jókòó, kó jẹ́ pé mo ń sọ̀rọ̀. People are ẹ̀ kọ̀ wó pé àwọn tó tiẹ̀ donate owó with all the money gave to me, kọ́ wá gbọ́ pé lára àwọn tí ó ṣe justice ló ń ṣe nǹkan láti dànù. You are telling me I should not express a concern? Kí máa wò kó máa baṣẹ́ mi jẹ́. Ìwọ tó dẹ̀ ní tó fẹ́ máa dá mi lẹ́kun, you are scared of her, ó lè bá sọ̀rọ̀. Pa jẹwọn jẹwọn etí ẹ̀ ṣe àlọ́ bí wọ́n wà ní gbogbo set gbogbo dáadáa tẹ̀ ṣe yẹn ọ̀rọ̀ bá àwọn actor, àwọn ọdún Adékọ́lá, àbáwọn kìíní tẹ̀ ṣe tán wá. I don't want anybody to like me, just do right by my side. Ẹ mọ̀ bí tí mò ń lọ ni. Ẹ bọ́ síta gangan, kẹ́ wá wò, kẹ́ wò nǹkan tó ń pè ní kí ni òkìkí, kí lorúkọ. Ibi tí máa mú tí máa kọ ìwé pé kọ́ rí orúkọ, kẹ́ wò yàtọ̀. Go and see the difference. A whole police command, Lagos State Police Command, wọ́n ti ṣe case, wọ́n náà ti pa mo dẹ̀ èmi nìkan wọ́n máa adẹ̀ fèsì wọn lọ, wọ́n dá pa ó wà lókè. You think it's a small joke? You think it's a small thing kí a whole commissioner kan ti gbé ẹgbẹ́ báyìí pé Mr. Yomi, ibi tọ́lọ̀ yẹn gbọ́dọ̀ gbà nílé àní àgbàbẹ̀sà? Ẹ fojú inú wo ni? Is this the first time tó máa pè mí lọ sí ọ̀rọ̀ commissioner of police ni? I fẹ́ protest ní Lagos Assembly, they summoned me. Protest yẹn lọ, kò ṣe pé wọ́n fún mi láàyè. Ẹ bèrè láwọn àtàjọ lọ, wọn bí wọn dákọ́ sọ̀rọ̀ mbẹ́. They saw the way I took my stand. The second one was When ìgbà tí òótọ́ jáde, tádúrà bá mi chat, they use all the power àti DPO Ọ̀gànbọ̀ àti gbogbo ẹ̀. Wọ́n tún èmi nìkan mo tún lọ. You saw the video. Ṣé mo mọ ogun kan tó ní kálukú ṣe bẹ́ẹ̀ ni? Ṣé torí mo kàn ń bò ẹ mo yà sírí tí mo ti bò ní? Èmi nìkan mo tún fèsì wọn. Wọ́n tún fẹ́ dà mí pé àníṣe má sọ pé àdúrà mọ́ àti ṣé kò ń ṣe àdúrà. Mo ní èmi kọ́. Ṣe rò pé èmi kọ́ yẹn ó kàn ṣe máa sọ ẹ̀yin tá ẹ fẹ́ bú mi lórí ẹ̀yẹn yẹn ogun yẹn lẹ́rìí kó gun ni gbogbo yín lápapọ̀ tí tọ́ bíbi tọ́ bú mi lọ yẹn tọ́ bá sọ ẹ ẹsẹ̀kẹsẹ̀ ẹ bá sáré máa post. Kò kì í ṣàdúrà, we are sorry, àdúrà lẹ́ máa sọ. Ẹ máa rí àwọn ọ̀dọ́ títẹ̀ ṣe lórí social media, ẹ máa rí yẹn bí ogun ogun tálẹ̀ ìṣogun sí tájà bá ti ń sinmi kọ́ ọmọ ojú náà o. And if there is anything you want to do, respect my right. I am not in that league of akọ̀fẹ́ máa rojọ́ lórí social. I am into human rights. I am here to fight and defend the rights of every individual. Your right is sacrosanct. So for you to now think pé torí o ti ń ṣe kankan, if you are donating to my foundation or you stop it, tó bá ti mọ̀ pé o tó fẹ́ máa fi lọ̀ mí nìyẹn, you cease to be relevant. Ìjọ tó bá ti dánwò èrè yẹn wò mí ìfẹ́ gbogbo yẹn jẹ́ o. Ẹ jẹ́ àbá fi àpọ́nlé sí ọ̀tá bá ṣe o. Kí gómìnà sọ fún mi sí pé kí n má sọ̀rọ̀ lórí Justice for Mohbad, ìjọ yẹn láti di ọ̀tá. Mi ò ṣeré. I'm not in your league. Ó kọ̀ wá báyìí ni pé this particular struggle, mo rí, mo rò pé àwọn tó wà bí, we are of the same, and it's a mistake. I trust we are on the same page and I've learnt my lessons, but eléyìí ma finish here because I can't even fathom it. Bàbá Mohbad tẹ̀ sọ tí n bá rí sójú, màá máa dún, màá sọ ohun tí yóò ṣẹlẹ̀ yìí, á máa ní ṣọ́ba ní ìdákẹ́ ni. I will tell him. Ẹ lọ bèrè inú zone two, ìyá gan tó jẹ́ ìyá Mohbad gan, ó mọ̀ pé mo gbaná ojú òun ni. If you try that nonsense, madam, ẹ mọ̀ lára gidi. Ṣé kò wá sórí press conference mi ni? Why do you think people are not willing to pursue the case? Because wọ́n mọ̀ pé irú ìyá tó bímọ gan, ogun tó bàbá àwọn máa fèsì lélẹ̀. But I'm not in that league. Kí ló kọ́ mi pẹ̀lú ìyá kan ó ń jọra mọ́lẹ̀, ó fẹ́ yàṣọ mọ́ mi lọ́rùn? Ẹ̀yà tẹ bá fẹ́ yá, ẹ ṣe tẹ bá ṣe. I'm forging ahead. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo tẹ́ ń dúnkòkò mọ́ra yín yẹn? I'm not in that league. Stop, stop that nonsense. Èèyàn ṣàdúrù kan tó yìí, ẹ dẹ̀ fẹ́ bọ́ Ọlọ́run ní board. You are not into human rights activism. You are not a justice fighter. You are not even an activist. Wanna be ní ẹ o fẹ́ jẹ́ káyé rí ẹ pa activist dẹ, but you don't understand how this thing operate. Now gbogbo nǹkan tó ń ṣe, ó kàn jí ó ní 3 seconds video àkọ́kọ́ ọkọ̀ bẹ̀rẹ̀ ẹ pé court. None of them tó sọ̀rọ̀ page wọn sọ pé I didn't see you put up a show and say Bukky Jesse ó bímọ tí o fẹ́ jèrè ọmọ tó bí. Yomi Fabiyi kọ́ ló lọ ló ní account àdúrà. You are there sitting down, you said you want to debunk it. O fẹ́ debunk yìí tó máa jẹ́ kí ọmọ ọlọ́mọ kó rí justice, kó kúrò nínú yìnyín for over 400 and something days. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rọ àwọn ọmọ tẹbí o. Ẹ kọ̀ rò pé gbogbo life wèrè tẹ̀ ṣe ẹ ntí ò ní jẹ́ padà, ẹ lè tẹ̀síwájú o. You did not even say that for crying out loud. Ẹni ẹ fẹ́ máa ṣe show lórí èmi, ẹ show èpè àtẹ̀gúnlẹ̀ ń ṣe torí ohun tó bá ti mú yín. Ìgbà tí lady tó lóun wà ní forefront tó ń ṣe gbogbo rábàrà báyìí, tó lóun fẹ́ debunk, ó tún ṣe ẹ̀yẹ, ó lóun lòun dáàrin òun àti kíníkan ọdún. Look at the nonsense she's been saying. She did all that nonsense, wasted money. Ẹrọ mojú lásán, mo ń lọ sí, mo tẹ̀lé ọlọ́pàá àlọ́ court, mo kọ́kọ́ petition. Lẹ́yìn ìgbà yẹn, ẹ mo yẹ days tàbá kọ́kọ́ dúró kó tó approve petition. Maybe you don't know. Tí bá kọ petition so ẹ bá, let me tell you, if you write a petition, you go and submit. Láti Abẹ́òkúta máa lọ. Tí bá kọ́ tán, wọ́n á ok, wọ́n ti approve ẹ̀, ó yá wá, máa lọ kọ statement. Tí bá kọ statement tán, wọ́n á ṣe ok, àti ṣe investigation lọ. Next step, a fẹ́ lọ court, a fẹ́ lọ wá, a ṣẹ̀ máa lọ court, a máa retí court order. Tá a bá gba court order, wọ́n á dá padà sọ́dọ̀ ọlọ́pàá, wọ́n á legal team, wọ́n á wò, wọ́n á ṣe kọ́ initiate báwo lè fẹ́ effect court order, wọ́n á ṣe gbéra lọ. Ẹ wo gbogbo wàhálà yẹn. And this lady ó jókòó sórí platform pẹ̀lú ẹ̀yìn tẹ ní ẹ fẹ́ jèrè àwọn ọmọ tẹ̀bí, ó wá ń condemn gbogbo ẹ̀.
And you all could not say, "Can you stop this nonsense?" Tó bá jẹ́ pé human rights community ni gbogbo àjọ wà, tó jẹ́ pé we are all trained human rights activists and we are all honest, ṣe rò pé irú àwọn Bukky yẹn, wọ́n máa lè dúró sọ̀rọ̀ nínú àwùjọ yẹn gidi ni? It's because you don't know what you are doing. Ẹ mọ tó wà lẹ̀ lẹ ṣe rò pé she still èmi lèmi ṣe ohun tí ò dáa. And I'm saying this nonsense affected me and you are saying I should not express myself. Torí ta ni? Ó ṣiṣẹ́ gbogbo tó ṣe pẹ̀lú àbúrò bàbá Mohbad, tí bàbá Mohbad mọ ohun tó ṣe. Mo tún sọ fún wọn, he could not condemn it. You expect me to keep quiet? This pure nonsense. Ẹ wo lẹ́yìn tó díbọn ló bẹ̀rẹ̀ wo fídíò eléyìí tó ṣe gbọ́ ẹ̀. They now sent it to me. Mo ní, "Wow, can you imagine?"
Kọ̀ọ̀kan o, mò ń sọ ẹni tó lọ dáwọ́ búkù kan tó tún fọpọ́ oyin sálọ tó wá kóredé kí.
Ẹ gbọ́, ó tún pọ̀ mọ́ mi sí.
Kò sí ètò káwa pẹ̀lú fẹ́ sọ àdúrà kó sú ẹ̀.
Ó ń kó ẹ mọ́ mi sí. And you all cannot, if except ìwọ tó bá sọ pé ohun tí mò ń sọ àbí mo ṣe yẹn, tó jẹ́ pé o sọ fún pé what you have done, tó o lo platform ẹ condemn eléyìí torí lè lọ́wọ́ kọ́ wá, and you are coming to talk to me because you think I am a walkover. Mo fi Ọlọ́run búra, tí bá sọ ọ̀rọ̀ kan wà láìtàláì, kò sí bó ṣe fẹ́ rí tó bá yé.
Bàbá ò bá yàn kọ́kọ́ ṣiṣẹ́ pọ̀ tí lọ́yà bàbá bá nídìí láti ṣe nǹkan kan, sá wàhálà á ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Ẹ lè imagine.
Ẹ má lọ dáwọ́ fẹ́yàn kankan kó fẹ́ gbà.
Oní lọ́ọ̀yà bàbá tó bá ṣe nǹkan. Look at the Madam Aries. Ṣé Madam Aries yẹn, ṣọmọ ẹ̀ ló kú? Ṣé lọ́ọ̀yà wọn ò ti gbé gbèsè? Tí bá wá advice pé, "Sir, ibi tẹ́ ń lọ yẹn kọ́ lẹ máa lọ. Ẹ ní lọ́ọ̀yà lọ́wọ́, ẹ ní owó ìjọba lọ́wọ́, ẹ ní owó ìlú lọ́wọ́, use it judiciously." Some people are now ẹ wá ń twist ẹ ẹlẹ́mi bá wọn dá sọ go for me. Are you sick or something? Ṣọfẹ́ kó jẹ́ pé gbogbo ibi táwọn ọmọ ẹ bá dé, wọ́n dẹ̀ máa takò wọn, wọn ò ní padà rí, wọ́n máa rí gbé, wọ́n máa gbégi nínú, wọ́n máa gbẹ́ kòtò lẹ́bàá, wọ́n dẹ̀ máa tẹ́lẹ̀ lórí fún wọn? Because I cannot understand, kí ló kọ́ mi pẹ̀lú owó tó ń dá? I am only saying, ẹni lọ́yà lọ́wọ́, do the right thing. Ẹ báwọn Madam Mary's yẹn ṣe nǹkan, mi ò ní anybody kó má make a move. Ẹ wá ń ṣe àbòsí, ẹ ń ṣe rọ́dọ̀rọ̀dọ̀, and you are telling me ẹ tẹ́ bá ṣe kò ní àní sọ. Who the hell do you think you are? Who the hell do you think you are in the first place? Tàbá àpọ́nlé ọ̀wọ́ dẹ̀ lára fẹ́ o. If you want to hate me, come straight that you are an enemy. If you want to be envious, tó bá fẹ́ ṣe lára, come straight. Me mind the number yín, I don't see numbers. Tó bá jíyàn méjì mẹ́ta, I am good to go. I am not here because of any ẹ pé ọkọ ló máa sọ pé I'm here, òun mò ń ṣe fún mi ò ṣe nítorí anybody, because at the end of the day, justice ta fẹ́ gbà yìí, we are going to be facing àwọn taro pọ̀ jẹ́ ẹbí gangan tẹ́ ẹ sọ pé ká máa pọ́nlé. Tí wọ́n bá fẹ́ máa mú òótọ́ kọlẹ̀, I can tell you for free, no member of Aloba family will escape. If the whole full justice will come down, kò sí tó máa escape wrath of the law ní gbogbo. If the full law, weight of the law tó bá máa lò, kò sí. And that is what I am after.